Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 5 oṣù kejìlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Bàbá rẹ ló ní gbogbo rẹ̀. Àkọ́sórí wa lárí nínú ìwé Hágáì orí 2 ẹsẹ̀ 8. Tèmi ni fàdákà, tèmi sì ni wúrà, ni Olúwa àwọn ọmọ ogun wí. Hágáì orí 2 ẹsẹ̀ 8. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé orin Dáfídì orí 24, a ó ka ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Orin Dáfídì orí 24 ẹsẹ̀ 1. Ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Ẹsẹ̀ 2 tí a ó ti dẹnu dúró. Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bíbélì kíkà tòní sọ fún wa pé ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ẹsẹ̀ àkọ́sórí tòní sọ fún wa pé tirẹ̀ ni wúrà àti fàdákà. Ìwé orin Dáfídì orí 50 ẹsẹ̀ 10 sọ fún wa pé òun ló ní màálù tó wà lórí ẹgbẹ̀rún òkè. Pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí bàbá rẹ, kò yẹ kí èyíkéyìí ìṣòro ètò ìṣúná kọ ọ́ lóminú. Mo ní ìgboyà wípé ìwọ yóò borí èyíkéyìí ìpèníjà ètò ìṣúná tí ó lè máa kojú rẹ lọ́wọ́lọ́wọ́ nítorí bàbá rẹ yóò pèsè ní kíkún fún gbogbo àìní rẹ gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú Kristi Jésù. Fílípì orí 4 ẹsẹ̀ 19. Ó yẹ láti kíyèsí pé Ábúráhámù, Ísákì, Jákọ́bù, Jóòbù àti àwọn baba ńlá wa nínú Bíbélì gbogbo wọn jẹ́ ọlọ́rọ̀ ńlá. Wọ́n bá Ọlọ́run rìn, ó sì bùkún wọn gidigidi. Níwọ̀n ìgbà tí àwọn tó bá rìn pẹ̀lú ọlọ́gbọ́n yóò gbọ́n. Ìwé Òwe orí 13 ẹsẹ̀ 20. Nígbà tí o bá bá alágbára Ọlọ́run alánìító rìn, yóò máa bá àìní rẹ pàdé nígbà gbogbo. Olùfẹ́, pinnu ọkàn rẹ lónìí láti rìn pẹ̀lú Ọlọ́run tinútinú. Nínú ìwé Lúùkù orí 15 ẹsẹ̀ 16 dé ẹsẹ̀ 19, ọmọ onínàkúnà ní bàbá tó jẹ́ ọlọ́rọ̀ púpọ̀. Síbẹ̀ ó ronú láti jẹ oúnjẹ ẹlẹ́dẹ̀, ẹnikẹ́ni kò sì fún un ní ohunkóhun. Èyí ni bí àwọn Kìrìsìtẹ́nì kan lónìí ṣe ń bẹ àwọn ènìyàn fún àwọn nǹkan tí wọ́n lè rí ní ìrọ̀rùn lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run alágbára tí í ṣe bàbá wọn. Kíyèsí pé nígbà tí ọmọ onínàkúnà kọ́kọ́ kúrò lọ́dọ̀ bàbá rẹ̀, ó dàbí ẹni pé ohun gbogbo ń lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ṣùgbọ́n nǹkan yí padà sí búburú. Nígbà náà ni ó rí i pé òun ti ṣe àṣìṣe. Ọpẹ́ ni pé ó pinnu láti ṣe àtúnṣe. Ní kété tí ó sì ṣe bẹ́ẹ̀ tí ó sì padà sí ìfanimọ́ra pẹ̀lú ìfẹ́ bàbá rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbé nínú ọlá ńlá padà. Olùfẹ́, tí o bá ti padà sẹ́yìn kúrò lọ́dọ̀ Ọlọ́run, tí o sì ti ń ní ìrírí àìní àti ìbànújẹ́, ṣe àtúnṣe kí o padà sọ́dọ̀ rẹ̀ lónìí. Má ṣe fojú sí àwọn nǹkan Tí àwọn ènìyàn aláìwà-bí-Ọlọ́run ń ṣe láti ní ọrọ̀. Kàkà bẹ́ẹ̀, padà sọ́dọ̀ ẹni tó ní gbogbo ìṣẹ̀dá àti ẹni tí ó ń fúnni ní agbára láti ní ọrọ̀. Deuteronomy orí 8 ẹsẹ̀ 18. Olùfẹ́, pinnu ọkàn rẹ lónìí láti faramọ́ Ọlọ́run pátápátá fún ìyókù ayé rẹ kí o bá lè bẹ̀rẹ̀ sí ní jẹ ìgbádùn àwọn àǹfààní tó ń wá pẹ̀lú jíjẹ́ ọmọ Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè fúnni ní ìbùkún ọlá láì fi làálàá kún un, gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Òwe orí 10 ẹsẹ̀ 22. Ìbùkún Olúwa ní múni là tí kì í fi làálàá pẹ̀lú rẹ̀. Ìwé Òwe orí 10 ẹsẹ̀ 22. Mo gbàdúrà pé ìwọ yóò rìn pẹ̀lú Ọlọ́run tinútinú, ìwọ kì yóò sì wà nínú ẹ̀ṣẹ̀ kí o bá lè jẹ́ alábùkún fún ní tòótọ́ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: Bàbá rẹ tí ń bẹ ní ọ̀run ní orísun ọrọ̀ tòótọ́. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kọ́ríńtì kejì orí 10 títí dé orí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin nínú Kristi nìkan.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.